Ògèdèngbé ìrẹ́ ní kò mọye, ìsàlẹ̀ Èkó ìnódé fọmọlé rọ̀dá onítàfí ṣeré níwọ̀ wáwé àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé.
Ẹ pẹ̀lẹ́ o, bọ̀dá Ọlọ́fínmọ̀yìn, ṣé dáadáa ni mo bá yín? Ẹ ǹlẹ́. Ah, eruku yìí pọ̀. Ẹ bá tiẹ̀ kọ́kọ́ paná tọwọ́ yín yìí ná. Ẹ̀hẹ́n, ẹ o, ẹ ṣeun gan-an ni. Ẹ̀yin náà ẹ wo bí èéfín ṣe bò yín lẹ́ẹ̀kan bí Ṣàngó Olúkòso. Ah, ó mà lágbára o. Tó, Dókítà Olúṣọlá Ìmísíohùn lèmi ń jẹ́. Àdúgbò yìí náà sì ni mò ń gbé. Mo ti máa ń kọjá lóòrèkóòrè níbí báyìí tí mo máa ń rí yín. Ó sì wù mí láti bá yín sọ̀rọ̀. Àmọ́ ṣé ẹ mọ̀ pé nígbà míì àyè á wà kò ní sọ̀rọ̀. Ìgbà míì sì rèé ọ̀rọ̀ á wà kò ní sáyè. Ṣùgbọ́n mo dúpẹ́ lónìí pé mo láǹfààní láti bá yín sọ̀rọ̀. Wọ́n ní bàbá àti ìyá yín ló kọ́lé àwòdàmínú tó wà lọ́ọ̀ọ́kán yẹn. Wọ́n sì ní wọ́n níṣẹ́ gidi lọ́wọ́. Mo tiẹ̀ gbọ́ pé ọ̀jọ̀gbọ́n ni bàbá tó bí yín lọ́mọ pàápàá. Ìyẹn mà wuyì gan-an ni o. Àmọ́ ó wá ṣe mí láàánú bí mo ti rí yín tẹ́ ẹ rí rádaràda yìí. Ẹ̀yin náà ẹ wo bẹ́ ẹ ṣe rí, bẹ́ ẹ ṣe ṣì láwọ̀. Irun wa kún mọ́ yín lórí láì ṣe wèrè. Ẹ wo aṣọ tẹ́ ẹ wọ̀ bó ṣe rí. Ẹ tún wá gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ dí. Lẹ́yìn ọmọ onílé ọlọ́nà, ọmọ tó níbìí tó níran. Ìgbà gbogbo tí n bá ń kọjá níbí báyìí ló máa ń ṣe mí ní kàyéfì pé kí ló dé. Àánú yín máa ń ṣe mí gan-an ni. Ìgbà míì tí n bá ń kọjá, ńṣe lẹ máa sùn sílẹ̀ bí wèrè. Òun ló wá mú mi ṣèwádìí nípa yín. Wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn òbí yín gbìyànjú gan-an lórí yín. Wọ́n làkàkà láti rán yín lọ ilé ìwé, ṣùgbọ́n ẹ kọ̀ jálẹ̀, ẹ ò kàwé, bẹ́ẹ̀ lẹ ò kọ́ṣẹ́ ọwọ́ kankan. Ẹ̀yin náà ẹ wo bẹ́ ẹ ṣe ń lògbésí ayé yín, ṣó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀? Egbòogi olóró nígbà gbogbo ṣáá. Bẹ́ ẹ ṣe ń fa kinní lẹ̀ ń mu kinní. Òògùn olóró ti wá sọ yín dìdàkudà. Bí mo ti ń wò yín yìí gan-an, tátẹ́gùn bá fẹ́ láfẹ̀ẹ́jù ẹ ò gbọdọ̀ rìn, nítorí pé mi ò rò bí ẹ nímìí nínú mọ́. Ẹ wo bẹ́ ẹ ṣe fi ara fínfín àti àwòrán yíyà ba gbogbo ara yín jẹ́. Ẹ wá sọra yín di Davido àti Burna Boy ọ̀sán gangan. Ẹ kì í kúkú ṣe pé mo fẹnu àbùkù kan àwọn méjèèjì tá à ń sọ yìí, nítorí pé mo mọ̀ pé èèyàn yín náà ni wọ́n, àwọn pẹ̀lú sì ń ṣe onítìbí. Ṣùgbọ́n ẹ wo bí ìgbésí ayé tiwọn ṣe rí. Wọ́n gbọ́ràn sáwọn òbí wọn lẹ́nu. Èèyàn ńlá làwọn méjèèjì lónìí. Wọ́n kàwé, wọ́n lórúkọ, wọ́n gbajúmọ̀, ìlú mọ̀ọ́ká ni wọ́n pàápàá. Tẹ́yin náà bá tiẹ̀ wá fẹ́ ṣe bíi tiwọn, kí ló dé tẹ́ ò wo àwòkọ́ṣe rere tí wọ́n fi lélẹ̀? Ẹ wò ó, ìkan nínú wọn pàápàá ṣẹ̀ṣẹ̀ gba àmì ẹ̀yẹ àgbáyé láìpẹ́ yìí ni. Àwọn òbí wọn ń fi wọ́n yangàn, àwọn náà sì ń fa àwọn òbí wọn yangàn pẹ̀lú. Ṣé kò tó kí yẹn wú ẹ̀yin náà lórí ni? Ẹ dúró ná ẹ̀gbọ́n mi. Bí mo ti ń wò yín yìí o, ẹ ò tí ì lè pọ́mọ 40 ọdún. Ẹ wo bẹ́ ẹ ṣe rí hẹ́gẹhẹ̀gẹ bí ọkọ̀ bọ́lẹ̀ kájà. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti fìgbà kan rí ṣeré lọ sọ́gbà tí wọ́n ti ń wo àwọn aláàrùn ọpọlọ? Bẹ́ẹ̀ ò bá tí ì ṣe bẹ́ẹ̀, ó máa wù mí kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Mo sì lè mú yín lọ pàápàá. Kẹ́ ẹ wá lọ bèrè lọ́wọ́ àwọn dókítà tó ń tọ́jú wọn. Bóyá tí wọ́n bá ṣàlàyé fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ló ti dèrò ibẹ̀ yẹn látàrí àṣìlò òògùn olóró, bóyá ohun tí mò ń sọ á wá yé yín kedere. Ẹ ọ̀rọ̀ tí mo máa ń bá yín sọ yìí mà ṣe pàtàkì gan-an ni o. Wọ́n tiẹ̀ tún jẹ́ kó yé mi pé ẹ̀yin ni Dáúdù ilé yín. Wọ́n sì ní gbogbo àwọn àbúrò yín pátápátá ló ń bẹ nílùú òyìnbó. Ẹ jọ̀ọ́, ká wá láwọn òbí yín papòdà lónìí ńkọ́? Níbo lẹ fẹ́ fojú sí? Báwo lẹ ṣe fẹ́ ṣe ẹ̀gbọ́n fún àwọn ọmọlẹ́yìn yín? Hey, ẹ ronú sọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí o, kẹ́ ẹ sì ṣàmúlò rẹ̀. Ẹ má fi sọ́wọ́ ọ̀tún yín o, kẹ́ ẹ má bàa fi gbé onítìbí sọ́hùn. À, ẹ tiẹ̀ dúró ná. Ọwọ́ wo lẹ fi ń fa kinní? Ọwọ́ ọ̀tún lẹ fi ń fà á. Ó dáa, ẹ fọ̀rọ̀ mi sọ́wọ́ òsì ńgbà náà, torí pé mi ò fẹ́ kẹ́ ẹ fi fa onítìbí. Ẹ jẹ́ kí n wá máa lọ. Mo fẹ́ lọ ra nǹkan lọ́ọ̀kan yẹn ni. Ṣé ò gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan pé Dókítà Olúṣọlá Ìmísíohùn lórúkọ mi? Ó dáa, ẹ ṣeun o, a tún máa ríra nígbà míì. Ó dàbọ̀.
Body diesel on my shanos, body flacca on my shanos, Colorado.
Sí kí ló dé ẹ̀ẹ́dẹ̀jẹ̀ búrẹ́ tó dáná bí? Ẹ̀ ń kọ́ beat pẹ̀lú Ṣàngó ni. Kí ló dé tẹ́rùkú pọ̀ tó